Jésù ti Nazareth, Jésù ti Nazareth, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Nazareth, Jésù ti Nazareth, Jésù ti Nazareth, ó ti ràn mí lọ́wọ́.
Ewé yín tó dára yìí kò ní rẹ̀ dànù. Ògo ni forúkọ Ọlọ́run. Oore ọ̀fẹ́ tẹ́ ó fi mọ Kristi, tẹ́ ó fi fẹ́, tẹ́ ó fi gbà á, tẹ́ ó fi sìn títí dé òpin, irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run kó jogún rẹ̀ fún yín. I anoint you with the anointing of Jesus. I release grace upon you. I release favor upon you. In the name of God the Father, God the Son, God the Holy Spirit. Amen. Shout a powerful amen. God bless you. God bless you.
From my spirit to my soul, unto my voice echoes. You are worthy of my worship, worthy of my praise. From my spirit to my soul, unto my voice re-echo. You are worthy of my worship, worthy of my praise. Hallelujah.
Ṣebí wọ́n lórí.
Àwọn ìgbìmọ̀ ìjọ, àwọn olóyè ìjọ, àwọn olóyè ìlú, gbogbo wa à ń jó, à ń yọ̀ nítorí pé ẹ dá wa sí. Nítorí tó àwọn ènìyàn wá bíi mélòó kan wọ́n wà ní àdúpẹ́ lọ́wọ́ rẹ, Ọlọ́run bàbá gbogbo ẹ̀. A mọ̀ ọ́ lóore ohun tẹ́ ẹ̀ ń ṣe fún wa torí pé ẹ bùkún wa lọ́pọ̀lọpọ̀, ẹ kọjú sí wa, ẹ ṣe wá lóore, ẹ kọjú sí wa, ẹ ń ṣe wá lóore ní gbogbo ìgbà. Àmọ́ nínú yìí o, látòrí bàbá ìjọ, lórí ìyá ìjọ, lórí ẹgbẹgbẹ àbíṣọ, lórí gbogbo àwọn olóyè ìjọ àti olóyè àti ìgbìmọ̀ àti gbogbo ìjọ, a sọ wípé ẹ ṣé, Olùgbàlà, ẹ ṣé, ẹ ṣé fún àánú yín tó pọ̀ bí iná lórí ayé wa. Ọlọ́run bá wọlé wa. A sì gbàdúrà ní àkókò tiwa, jẹ́ kí ìjọ rẹ kó máa tẹ̀síwájú. Jẹ́ kí ìjọ rẹ kó máa gbòòrò sí. Jẹ́ kí ìjọ rẹ kó máa gbèrò sí. Nítòótọ́ àti síwájú àti síwájú sí, jẹ́ kí ìjọ rẹ kó jẹ́ ìjọ ìbùkún. Ìbùkún rẹ jẹ́ kó máa tẹ̀síwájú lórí ayé wa. Ogun ìjà àti.